Do.
Ọmọ Zealot.
It's Young John, the wicked producer.
Oh yeah, tell me why they no go use your pan to buy a Benzo. Father can a criminal, she to the flesh. She dey lay for my bed, she be calling on my friends. Oh, she dey say na family, now she dey call me. Acting like say you be Sativa Rosie, like DJ Jimmy Jatty, they be scratching the gate. You living in a body that belongs to Olosho. Ọmọ burúkú yìí tún ti lọ tó. Ọmọ ti ya prodiga, ìyá ti ṣe ó dìgbà. Kí ló wá kù báyìí kó máa kówó sínú pólíbàgì o? Ní Bódìjà, ṣoṣo ní Bódìjà, your papa get money, why you gonna do like animal? If I tell you make you hear, if you know hear you go tell. Àmọ̀ pé kò kí n ka mítà bọ̀ ṣàánú ajé o. This your rédèrèdè, your rádaràda, na pálapàla ìyẹn ìyẹn nìkan dé. Fuck you over,